Lọ́lọ́run, ìwọ lọ́lọ́run, ìwọ lọ́lọ́run láti ìpilẹ̀ṣẹ̀ wá, ìwọ mà ní o, ìwọ lọ́lọ́run, ìwọ lọ́lọ́run, ìwọ lọ́lọ́run láti ìpilẹ̀ṣẹ̀ wá. Mo kí bàbá wa Ẹ̀rí Ìtùnú, Ọbalẹ̀rí tiwa, èyí tó fẹ́ wọlé májẹ̀mú ní August 22. A pè gbogbo àwọn èèyàn wa, a pè é sí wọlé májẹ̀mú yìí ní ìlú Gbágà along orí òkè Ẹ̀rí Ọ̀rọ̀. Má ṣe iyèméjì, bí o bá ti ń bọ̀, bí o bá ti dé Gbágà bus stop, a máa gbé bike, o máa ní òun lọ sí Ọlá Jésù bus stop. Bó bá ti débẹ̀, ìwọ wá sí ìwọlé májẹ̀mú ọba lẹ̀rí ọdún yìí, wàá wo ohun tí ọba ẹ̀rí yóò ṣe fún ọ. Ọba ẹ̀rí yóò yọ̀ǹda ògo tuntun fún ọ. Ọba ẹ̀rí ṣe fún mi ògo tá èrò pé mo ti ṣẹ́ṣó. Ọba ẹ̀rí ṣe fún mi o, ògo tá èrò pé Mighty ti ṣẹ́ṣó. Ìsòlù Mighty, ògo ẹ̀rí ànábì ló kí ẹ. Ẹ̀dẹ̀kú múra sílẹ̀ májẹ̀mú èyí tó bọ̀ lọ́nà lọ́wọ́lọ́wọ́. Ó ní Mary Olúborí, ó ní bá òun kí ẹ o. Ọlọ́run Mary Gold, ó ní bá òun kí ẹ o. Ọlọ́run àárọ̀jà òwúrú yálẹ̀ yági oko gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀, ó ní kí n bá òun kí ẹ o. Àsìmálékà rọ́pùlì mùsàtún àṣàrò sábà oníṣẹ́ ńlá. Àwọn baba ńlá méjìlá ìjọ ọba lẹ́rí mi, wọ́n ní kí n bá wọn kí ẹ o. Ògo tuntun ní kí n bá wọn kí ẹ, àkọlà fọlórí. Olè Mary abiyamọ tí ń bẹ níjọ títí ẹ, ó ní kí n bá wọn kí ẹ o. Gbogbo àwọn ìyá ìjọ tó ń bẹ lọ́dọ̀ rẹ, wọ́n ní kí n bá wọn kí ẹ, ọba lẹ́rí tiwa. Àdàbà tó bá ẹ ṣe lọ́dún yìí o, lọ́dún tó ń bọ̀ á bá ẹ ṣe. Gbogbo àwọn fáǹsì ní kí n bá wọn kí yín pátápátá tá a lè dárúkọ tán. Gbogbo àwọn fáǹsì yín pátápátá, wọ́n ní ká kí pẹ́ kú múra sílẹ̀ májẹ̀mú August 2022 yìí tí on the 22 ìyá 2021 lórúkọ Jésù ayọ̀.